Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́mọgbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá pé kú dédé àkókò yìí. Mo gbàdúrà wípé àánú Olódùmarè ò ní fi wálẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bàbá tí ń ta yóò máa jó, bàbá tí ń lù yóò máa dún, bàbá tí ń fọ́ yóò máa funfun láṣẹ Èdùmàrè. Àní sọ sókè kọ́kọ́ gi gbogbo àdáwọ́lé wa ní ọmọ yọrí sí rere o. Àní ṣòwò àṣẹ ìjèrè, àní gbọ́mọ sin bíi ti ọ̀gẹ̀dẹ̀, àní gbọ́mọ gbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀ lágbára Ọlọ́run. Akú ọdún, akú yèdún, ẹni wọ́n sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Well, lórí ọ̀rọ̀ Yorùbá ló ní bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn, inú mi dùn pé mọ̀ mí pé tí wọn bá ní another topic, tí n bá ní tó wà important, mi lè déédéé wá sóde láti wá sọ̀rọ̀ lórí nǹkan. Mi ò kì í sọ̀rọ̀ lórí nǹkan torí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí ẹ̀. No, màá sọ̀rọ̀ lórí nǹkan torí pé mo ní n tí mo fẹ́ contribute positively. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn ti stampede ti Islamic Grammar School, Islamic High School, níbi tí àwọn ọmọ tó lé lọ́gbọ̀n tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mú gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ní Alhaji Oríyọmí Hamzat tìmọ́lé, olórí Ọ̀ní àná, Madam Sílẹ̀kùnọlá Naomi, wọ́n jù sínú gbàgà. Ẹni tó jẹ́ principal ilé ẹ̀kọ́ Islamic High School, wọ́n ti òun náà mọ́lé. Oríṣiríṣi nǹkan ló jẹ jáde ńbẹ̀. Níbi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí ò ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti lọ sí correctional center l'Ágodi láti lọ ṣàbẹ̀wò sóríyọmí Hamzat, láti lọ ṣàbẹ̀wò sí Naomi Sílẹ̀kùnọlá. Ẹ ṣé, ẹ kú dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ lọ́lọ́gbàjọgbà òun náà wọ́n ti lọ ṣàbẹ̀wò bẹ́ẹ̀. Mo wá kọ́kọ́ ní kí n kọ́kọ́ béèrè wípé, ṣé ìfẹ́ Oríyọmí náà lẹ́ni tó bẹ́ẹ̀? Ìfẹ́ Naomi náà lẹ́ni tó bẹ́ẹ̀ tẹ́ ẹ fi gbọ́ tẹ́ ẹ dẹ̀ dìde? Àbí ẹ sojú mi dá ojú mi tó ṣe á rí mi gàrú? Ìfẹ́ ojú lásán, eye service, àti kan lè gbọ́ pàwa náà wá, kí wọ́n lè sọ pàwa náà lọ. Mo ní ṣé kìí ṣe nǹkan tẹ́ ẹ bá lọ nìyẹn? Àbí torí content ká lè sọ pé mo débẹ̀, mo bá wọn sọ̀rọ̀ igbá owó ìkòkò bàbá sàsùn? Bó bá jẹ́ pé torí inú rẹ ni, Ọlọ́run aláwòrán bí ti sanni lẹ́sàn yóò san lẹ́sàn dáadáa. Béèrè tí mo wá sáré ní kí n béèrè ni wípé à ń rólé apá kan, à ń dá kan sí, àti ń jẹ́ kọ́rọ̀ àwọn èèyàn kan kọ̀ọ̀kan kó máa jọ bí òótọ́ lójú wa, lójú wọn. Kennedy ò ní pé nínú àwọn ẹlẹ́gbẹ́ jẹgbẹ́ ọlọ́gbàjọgbà tá à ń lọ ságodi láti lọ wo Oríyọmí, Oríyọmí tí nǹkan kò ṣe, láti lọ wo Naomi, Naomi tí nǹkan kò ṣe, tá a wá ń rọ́ lọ bẹ̀ kẹ̀tíkẹ̀tí, sáà ń jẹ́ kí wọ́n sùn, sáà ń jẹ́ kí wọ́n sinmi ń bẹ̀ gan. Well, solidarity náà ni. Mo ní kí n béèrè wípé ǹjẹ́ nínú wa tiẹ̀ béèrè àwọn òbí àwọn ọmọ tó pàdánù ọmọ yìí? Ń mọ̀ o, ó wá sọ́kàn mi ni mo ní kí n béèrè o. Lóòótọ́, ọ̀kọ̀ọ̀kan nínú àwọn òbí wọ̀nyí ló sọ ọmọ wọn lókò pa. Gbogbo àwọn tó ju ọmọ wọn látòrí fẹ́ǹsì fúnra wọn náà fi fẹ́ kò pa jẹ́. Àwọn tí ò wá ṣe bẹ́ẹ̀ ń kọ́, tó jẹ́ pé torí àìmọ̀ kan Ni wọ́n ṣe ṣèṣì tàbí ni wọ́n ṣe ṣèṣì tẹ ọmọ pamọ́ wọn lọ́wọ́. Àtẹ̀ntọ́ sọmọ ẹ̀ ló kò pa, àtẹ̀ntọ́ ṣèṣì, àtẹ̀ntọ́ ṣe sábàbí. Ilé ìtọ́ hàn ní wípé àwọn ọmọ ọ̀jára ayé mọ̀. So ǹjẹ́ a gbìyànjú láti béèrè wípé ń bo tiẹ̀ nílé àwọn òbí àwọn ọmọ yìí, bá tiẹ̀ lè tọ́jú lé gbogbo wọn, káwá rẹ́ni tí yóò lọ sílé kan tàbí méjì nínú àwọn ọmọ tó, nínú àwọn òbí tó pàdánù ọmọ yìí, nínú àwọn ẹbí tó sọmọ nù bí òkò yìí? Ǹjẹ́ a rí láàrin yín? Bàbá rí láàrin yín, kí lẹ rò? Bó lẹ ṣe rò ó? Bó lẹ ṣe gbé yẹ̀wò síra wọn? Kí ló dé tá a fi fárí apá kan tá a dá kan sí? Kí ló dé tó jẹ́ wípé àwọn tó wà láyé là ń ṣe ṣùṣù rárá, a ṣe ṣùṣù rárá àwọn tí ò sí láyé mọ́, àwọn tí wọ́n wà nínú ìbànújẹ́, tí wọ́n wà nínú ẹkún? Lóòótọ́, kò sẹ́ni tí ò kàn nínú gbogbo wọn. Bó ṣe kà àwọn òbí ọmọ ńlọ́kà àwọn tó ṣagbátẹrù ètò, ṣùgbọ́n a máa kàn wá jura wa lọ. Yorùbá ti parí ọ̀rọ̀ wọ́n ní òkú tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀, ìwọ̀n ní tanpẹ́pẹ́ gbìjẹ́ yín mọ́ díẹ̀ ní tàlàbánú apẹ́ ẹ̀dùn. Lóòótọ́, gbogbo ẹ̀ ń bá dárò yóò dárò lásán ni. Gẹ́gẹ́ bí abiyamọ, èèyàn lè bomi lójú bíi tó tó. Kò dàbí ẹni tó bímọ gángan o, kò dàbí ẹni tó jìṣẹ́ jìyà lórí ọmọ, kò dàbí ẹni tó mọ́ ọmọdé bẹ̀ tí ọmọ ọmọdé lé, kò dàbí ẹni tó gbààyè ọmọdé bẹ̀ tó gbókù ọmọdé lé. Tó gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ní ètò àti àlàkalẹ̀ tiẹ̀. Èmi ń béèrè lọ́wọ́ yín ni o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ṣàbẹ̀wò sí wọn lágòdìsẹ́, mélòó nínú yín ló béèrè báwo la ṣe fẹ́ get àwọn parents àwọn ọmọ tí wọ́n pàdánù ọmọ yìí? Torí pé pẹ̀lẹ́ lásán kò mára ọlọ́kùnrin yá o. Bí ò sí ká kàgbó fún tàbí ká róògùn fún tàbí ká gbé lọ ilé ìwòsàn jẹ́jẹ́ kí wọ́n tọ́jú ẹ̀, ṣùgbọ́n ká máa ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́, bó lára ti ṣe, kò mára aláìsàn yá. Bàbá tí wàá ń sọdún làṣàmàjà, ká máa sọdún múláwà. Ìgbà tá à ń lọ sọ́dọ̀ Oríyọmí, tá à ń lọ sọ́dọ̀ Naomi, kì í ṣe pé ó là ń lọ fún wọn. Kò wá pọn dandan ká mówó lọ sọ́dọ̀ àwọn tí wọ́n pàdánù ọmọ náà. A lè lọ bá wọn kẹ́dùn, a lè jókòó tì wọ́n, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn nìkan kọ́ náà wà ní pòsíṣàn tán wà yìí, pé lóòótọ́ ló ká wa lára bó ṣe ká wọn lára, pé lóòótọ́ la bá wọn dárò bí wọ́n ṣe ń dárò, pé lóòótọ́ la feel impact bí ọmọ ṣe máa ń rí lára abiyamọ. Yìí sí lórí social media nìkan o ló yẹ ká ti ṣe o, because majority gan ò tiẹ̀ rántí àwọn tó pàdánù ọmọ gan. Bí wọ́n ṣe máa tú Naomi sílẹ̀, wọ́n ṣe máa fi Oríyọmí sílẹ̀ ní gbogbo wa ń lé káàkiri. Ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n bá a bá fẹ́ ṣe tá a fẹ́ balance ẹ̀, ẹ jẹ́ àfìsọ́tún káfìsọ́sì. Well, òye yé mi wípé iléeṣẹ́ ọlọ́pàá ò lè fi orúkọ àwọn ọmọ tó pàdánù ọmọ lẹ̀ fájèjì, wọn ò lè júwe ilé wọn fájèjì, hospital ò lè júwe ilé wọn fájèjì, ṣùgbọ́n àfi tá a bá fẹ́ mọ̀ nílẹ̀ yìí ńlá ní mọ̀. Anybody tó bá fẹ́ mọ̀ nípa àwọn ọmọ yìí, because ibi tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ tó ti kàn wọ́n, inú ilé tó ti kàn wọ́n, àwọn nìkan kọ́ ni wọ́n mọ̀ gbódìdí àdúgbò. Ló bá jẹ́ àwọn náà kọ́lé sáwọn nìkan náà ń gbénú ilé sí òsì tenant ń bẹ̀, ẹ̀gbẹ́ ilé wọn ń kọ́, iwájú ilé wọn ń kọ́, ẹ̀yìn ilé wọn ń kọ́. Ṣé gbogbo àwọn tó wà láyìíká ilé wọn mọ̀ wípé wọ́n mọ̀ ọmọ lọ síbi tán ti fẹ́ pé ń jẹ wọn ọ̀rọ̀ mọ́ gbé padà láàyè? Ṣé gbogbo ẹni tó wà láyìíká ilé wọn ní òní gbọ́ngbà tán bá ń sunkún tán gbàrà dálẹ̀ pórí àwọn burú o, orí àwọn burú o, ohun táwọn jẹ làwọn wá lọ o, àwọn òrìjú ní ọ̀gbẹ́ padà o? Ṣé àwọn yìí ò ní gbọ́? Títa bá wá wádìí sáà ní rèèyàn tí ó sọ fún wa. Well, àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ má rí ọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí èébú, mi ò bú anybody o. Ṣùgbọ́n gbà tí mò ń gbọ́ wípé ẹgbẹ́ yìí ti lọ, ẹgbẹ́ tó ń ti lọ, madam kìnìún kan ti lọ, Mr kìnìún kan ti lọ, chief kìnìún kan ti lọ, chief kìnìún kan ti lọ, mo á wò wípé gbogbo àwọn tó ń lọ sọ́dọ̀ àwọn Oríyọmí yìí, òkò kan ló yẹ kí wọ́n fi pẹyẹ méjì at the same time. Ìsídà Kí wọ́n gbọ́dọ̀ bí àwọn ẹ lè má lọ sọ́dọ̀ gbogbo 35 parents, but at least ó ti yẹ ká rí bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún láàrin wọn tí wọ́n ti sọ̀rọ̀ ta, táti gbọ́rọ̀ lẹ́nu wọn, táti kí wọn pẹ̀lẹ́, táti bá wọn kẹ́dùn, táti bá wọn dárò. Kò yẹ kí gbogbo ẹ̀ náà ò ṣe rárá fín. Bóyá lórí security purpose dẹ̀ ní a ṣe lọ o, but èmi believe pé ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin, kò sí security purpose kankan bẹ̀. Dẹ́ bá ń sọ̀rọ̀ security ní sísá, sọ pé gbogbo àwọn parent àwọn ọmọ yẹn nísìnyí, iléeṣẹ́ ọlọ́pàá Ìbàdàn ti fọ ọlọ́pàá kọ̀ọ̀kan sí ilé wọn ni, àbọ̀ ọlọ́pàá méjì méjì pé ká máa ṣọ́ wọn, káwọn tó kù ní ọmọ wọn mọ̀ bá kú, àbí ká má bàa gbé ìyá wọn lọ, tàbí ká má bàa gbé bàbá wọn lọ. Ṣé yẹn ni case? Ṣé yẹn ni nǹkan tó ṣẹlẹ̀? So Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò. Lóòótọ́, ẹni tí ò léèyàn nìyá máa ń jẹ. Oríyọmí kọ́ ló fìyà jẹ wọ́n, Naomi kọ́ ló fìyà jẹ wọ́n, kádàrá ló fìyà jẹ wọ́n. Láti gbé àwọn nǹkan yìí kúrò lára àwọn parent àwọn ọmọ wọ̀nyí, wọn ò tọrọ owó lọ́wọ́ wa, ṣùgbọ́n bíjọba bá compensate wọn ni ò bá báàdì. Kí ló dé tí tragedy máa ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tó yẹ pọ́wọ́ láàmú tẹ́? Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ lókè ọya, àwọn olóṣèlú wa ó ti fò, wọ́n ó ti gbábẹ́ lọ, àwọn olówó wa ó ti send owó sí wọn, wọ́n ti máa rọ̀ wọ́n lọ́kàn, wọ́n ti máa ṣe lé, wọ́n ti máa ṣe tọ̀hún ojúsàájú. Sáwọn ọmọ Bọ́lá Tinubu ò wá sí láyé nísìn, àwọn tán kó 500 million lọ fún wọn níbi flood ní Borno, Makurdi àbí nǹkan Maiduguri, ṣé wọn ò wá sí láyé báyìí? Wọn ò gbọ́ wípé àwọn ògo wẹrẹ wọ́n pàdánù ẹ̀mí wọn sí báwọn tán kó tóbi gbáńlé lọ ńlá ń fún lówó, là ń ràn lọ́wọ́. Àwọn tó wá pàdánù ọmọ ńkọ́? Ẹni tómi gbálé ẹ̀ lọ, ó lè tó lè ṣe, ó lè tó lè kọ́, ó lè rí légbé. Ẹni tó pàdánù ọmọ, ṣé yóò sáré bímọ míì ni? Àtúnṣe lèmi ń gbìyànjú wípé káwa Yorùbá ká gbìyànjú ká jáwé sóbì, ká tún wà wá ṣe. Ọlọ́run ní jẹ́ kí iná ọmọ ojú kankan nu wa o. Etí wa, ojú wa, etí wa la máa fi gbọ́ ìròyìn aburú, la máa fi gbọ́ ohun tó ṣẹlẹ̀ sáwọn èèyàn láburú, ojú wa la máa fi rí ìyá. Ọlọ́run ní jẹ́ kó dé sàkání wa o. Bí ó sì gba tèmi lè dá ìṣe ṣèkà o. Ẹ jẹ́ àrò dáadáa gbogbo nǹkan tá a bá ń ṣe. Lílọ ságodi, èmi ò pé ọ̀dà o. Bíbèrè àwọn èèyàn tó wà ń bẹ̀, èmi ò pé burú jù o. Ṣùgbọ́n ẹ já reduce eye service, ẹ já eye service níwọ̀nba. Ẹ já gbìyànjú láti console àwọn ẹbí tó sọmọ nù. Gbogbo àwọn ìyá wa tí wọ́n protest lórí ọ̀rọ̀ Naomi, lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, ṣé wọ́n protest lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí náà ní pé kíjọba ràn wọ́n lọ́wọ́, àwọn parents wọn? That is number one. Òkú sísin òkú àwọn ọmọ wọn yìí, báwo ni yóò ṣe jẹ́? Ta ni ó sin? Àgbè fáwọn parents wọn kan lọ sin ni, àbí gọ́ọ̀mẹ̀ntì ni ó sin? Àbá wa ilẹ̀ kan, ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yóò wálẹ̀ kan láàyè ọ̀tọ̀ pé kí wọ́n fi máa rántí wọn? Because ọmọ 35 lẹ́ẹ̀kan ṣoṣo, tragedy ńlá ni, ìbànújẹ́ ìpínlẹ̀ ni, kì í ṣe ìbànújẹ́ àwọn òbí wọn nìkan o. Irrespective ọ̀nà tó wù kán gbà lọ, ẹ̀bí ń bẹ lọ́wọ́ àwọn òbí tó kó wọn wá síbẹ̀. Ẹbí kankan ò sí lọ́wọ́ àwọn ọmọ yẹn ti wọn rárá rárá. Ọmọ tí ìyá ẹ̀ dédé gbé tó jù sẹ́yìn fence, sọmọ sọ pé kán jù ú síbẹ̀ ni? Ọmọ tó já tí ìyá ẹ̀ jù lẹ̀ lọ́wọ́ tán tẹ̀ pa, sọ pé kíyà wọn fi ń lẹ̀ ni? So but ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹni tí omi gbé ńlé lọ, a lè sọ pé kò prepare lẹ̀. Sáà sọ pé kí ló dé tó náà fi kọ́lé sétí odò ni? Sáàrí ńgbà tó kọ́lé síbẹ̀, omi tó wá ya wọlé ń bọ̀ nú sómi tí wọ́n expect ni, ṣebí dam ló ya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Well, Ọlọ́run àánú kò ní fi gbogbo wa lẹ̀.
Yóò dúró tì wá, yóò wà pẹ̀lú wa, yóò mọ ojú àti ìṣọ́ rẹ̀, ojú rere àti ìṣọ́ rẹ̀ yóò mọ bá wa káàkiri. Ẹ má bínú, ẹ má sọ dìjà mọ́ mi lọ́wọ́ o. Àkíyèsí ni mo pè yín sí o. Ẹ já gbìyànjú láti touch àwọn ẹbí tó sọmọ nù bí òkò. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Àkú ọdún, àkú ìyèdún, ọdún ayabo kò ní yakọ fún gbogbo wa. Mo ń retí ẹran ọdún mi o, mo ń retí adìẹ ọdún, mo sì ń retí ìrẹsì ọdún. Ẹni ṣaláìní, wàhálà àti ìdààmú ò ní dé bá lè yín, ẹni náà kàntànkẹ́ tó rí kan. Mo sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ní ọdún tí ń bọ̀ yìí, ọdún ayọ̀ láṣẹ ní tá a fi ṣe. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò pèsè fún wa. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwà ṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.